This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, we see me talking about this Ooni Adeyeye. You will see me talking about what you don't know. I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This I helped Ooni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above orishas, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helps a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman. I was a woman that was packaged for me, but I don't know her from Canada. But it was packaged for me, it was a setup. After they set me up, they were talking to her in our own, she was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ya fídíò, tí wọ́n ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife, an ex-wife, but it was death they sent into my house, and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA. Because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Ooni Adeyeye Enitan Ogunwusi that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. I'm also, kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀? Lẹ́yìn ìgbà tó, òun náà ló gbà lé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́. Ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́yìn ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́, pa ọ́, pa ọ́, pa ọ́ tí ò rí ọ pa. Ìjà yìí ò lè tán, láti máa bá lọ ní èmi ò sì ṣe é pa. Ọba àwọn ọba sọ̀gùn títí tí òrìṣà kan Ṣàngó ò lè pè mí, bàbá mi lòrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lénìí, Ṣàngó ò lè pa mí, Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí, Ògún is a criminal. Àwọn baba ńlá wa ní, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa èèyàn. Ọlọ́run ọba Olódùmarè nìkan lọ́mọ ìgbà téèyàn kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọọ̀ni ó suspend mi, Ọọ̀ni lè suspend èmi lọ́ba. Paramount ruler ó suspend another paramount ruler. So ojú ẹ̀yin mi ojú mi lọ ní àgbáwo àbó fipò jù mí lọ. Bí wọ́n bá set one, two, three ní Ọ̀ṣun, kò ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one ní àwọn tá a jẹ́ náà paramount rulers. So kó ń kálukú lọ mọ pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣebi sí mi níjọ́ lẹ́yìn nígbà òun ṣéun àmọ́.